Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú dédé ìwòyí gbogbo ẹ̀yin olùgbọ́ mi níbikíbi tí ẹ wà káàkiri àgbáńlá ayé tí ẹ ti ń gbọ́ mi. Orúkọ tèmi Fẹ́mi Akínrímisí. Mo sì ń gbóhùn sókè láti ilé iṣẹ́ Yorùbá Autonomy Mobile Radio and Television, èyí tí a gbé kalẹ̀ ní ìlú Florida ní Amẹ́ríkà. Pàtàkì ọ̀rọ̀ mi ní wákàtí yìí ni wípé mo fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Àwíkòǹkò èyí tí a gbọ́ wípé àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ kan lọ jí wọn gbé ni, kò kí ń ṣe arrest, nítorí pé a ti gbọ́, a sì ti mọ̀ wípé wọn kò mú warrant of arrest dání, wọ́n kàn fi ìbọn pa àwọn tó wà níbẹ̀ lẹ́nu mọ́ tí wọn kò sì lè ṣe nǹkan kan fún wọn. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n lọ láti jí Awíkonko gbé, ẹ wá gbọ́ o, ẹ wá gbọ́ o, kí ẹ gbọ́ kí ẹ gbà, kí ẹ̀dá yín kí ó gbọ́, kí ẹ̀dá yín kí ó gbà. Àṣìṣe máa bẹ̀rẹ̀ sí ní bá yín tó bá jẹ́ wípé Awíkonko ẹ tì í má lè ju oṣù kan lọ, nítorí pé àwọn ọ̀run ń sọ wípé ẹ fẹ́ kàn tì í má lè kẹ́ ẹ máa gbọ́rọ̀ ẹnu ẹ̀, kẹ́ ẹ fẹ́ dítẹ́ fi lọ kò ṣe o, kò ju wípé ó ń gbóhùn sókè, ó ń sọ̀rọ̀ sókè nípa wípé Yorùbá àti ṣetán, a fẹ́ bọ́ kúrò nínú àjàgà orílẹ̀-èdè tí wọ́n ń pè ní Nàìjíríà tí ò lédè. Ohun tẹ́ ẹ fẹ́ ṣe fún Balógun àgbà àgbà oyè Sunday Adéyẹmọ Ìgbòho níjọ́ kínní tí ò ṣeé ṣe tẹ́ ẹ̀ rí ṣe, òun lẹ wá fẹ́ ṣe nísìnyí, òun lẹ dẹ̀ ti ṣe. Ẹ rí tí Awíkonko ṣe ni o, ṣùgbọ́n ẹ̀ ní rí ṣe pẹ́, nítorí pé kínni ẹ ti wá tọwọ́ bọ ilé agbọ́n, agbọ́n dẹ̀ máa ta yín, oyin máa ta yín. Ẹ wá gbọ́, ìlú tí ẹ fẹ́ gbé lọ, a mọ̀ wípé Kánò ni ìhámọ́ra ní Kánò lẹ́fẹ́ fi sí nínú ìhámọ́. Èmi dẹ̀ ń sọ wípé gómìnà ìpínlẹ̀ Èkìtì Káyọ̀dé Fáyẹmí, ó dàbí ẹni wípé ọwọ́ ẹ̀ ò mọ́ lórí ọ̀rọ̀ Awíkonko, ṣùgbọ́n o, ohun tí ò fẹ́ kó sọ fáráyé gbọ́ aráyé á mọ̀, nítorí pé kíni ìpín ẹ̀ ò sí ní presidency Nàìjíríà ní 2023, nítorí pé yàtọ̀ sí wípé à ń gbóhùn sókè wípé kò ní sí ìdìbò níbẹ̀, ó máa kùnà. Fáyẹmí, Káyọ̀dé Fáyẹmí, ó máa kùnà. Ó tiẹ̀ ti kùnà, kì í ṣe pé ó ṣẹ̀ṣẹ̀ máa ṣe, ó dẹ̀ mọ̀ wípé ó ti kùnà. Ó wá ń wá ẹni tó máa fi wẹjú dá. Kò burú, kò bàjẹ́ o. Ohun tó pamọ́ ojú Ọlọ́run tó, ṣùgbọ́n à ń bẹ̀ yín, à ń rọ̀ yín wípé ìwà ọmọlúwàbí ni kẹ́ ẹ hù ẹ̀yin tẹ́ ẹ wà ní politics nílẹ̀ Yorùbá láti ìsín lọ títí lọ síwájú, nítorí pé kí ni agbọ́n ọ̀run ń bọ̀ wá ta yín o, agbọ́n ọ̀run ń bọ̀ wá ta yín. Ohun tó wà ńlẹ̀ yìí kì í ṣe ṣeréṣeré o, season film dẹ̀ ni. Nítorí à ń gbóhùn sókè, à ń sọ nísìnyí, ẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ni pé kí ni etí ọ̀tún yín di tòsìn òsì gbọ́ràn. Sórí ìwọ tó wá fi hàn, ó dàbẹ́ ni pé Olúfẹ́mi gangan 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 wà lórúkọ ẹ̀, ìwọ tó jẹ́ Júdásì tó fi Awíkonko hàn, ó sì ti ṣe olùkọ́ rí, ó ti ṣe olùkọ́ rí, ó dẹ̀ fẹ́ kí tiẹ̀ pé kó dáa, àìdá ti kàn ẹ́ o. Ẹ̀yin ọba, ṣé ẹ̀ ń wòran ni? Ṣé ẹ̀ lè dá sọ̀rọ̀ yìí? Nítorí pé ó yẹ kí kálukú wa ká mọ̀ wípé wọn kì í torí gbígbó pajá, bẹ́ẹ̀ ni wọn ń torí kíkànkan pa àgbò, wọn dẹ̀ ń torí wérewère kan pa òbúkọ o. Ọ̀rọ̀ ló sọ, ọ̀rọ̀ ni ọ̀run fi dá ayé, kò sí nínú yín tí ẹ wà nídìí àìdá yìí tẹ́ kì í gbóhùn sókè, tẹ́ kì í sọ̀rọ̀ o. Ẹ má pa ọ̀rọ̀ mọ́ Awíkonko lẹ́nu o.
Kò gbúdọ̀ kú, kò gbúdọ̀ ṣàìsàn. Tí nǹkan kan bá ṣe é, a mọ̀ pé láti ọwọ́ yín ni. Ẹ̀yin tẹ́ ẹ sì jẹ́ ọmọ bíbí ilẹ̀ káàárọ̀ oòjíire, tàbí bóyá ọmọ bíbí òkè ọya ni yín, ẹ wá lè sọ Yorùbá ju àwa Yorùbá lọ. Ọ̀run máa dá yín lẹ́bi o. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣìkà, tẹ́ ń finú ṣìkà, tẹ́ ń fìta ṣìkà, tẹ́ ń sọ ṣe bẹ́ẹ̀ ni pé bọ́bọ́ lẹ yóò pé ẹ̀ tiẹ̀ mọ̀ pé ebi ń pa ọmọ ẹnì kọ̀ọ̀kan. Ẹ dá Awíkonko sílẹ̀, ẹ tú sílẹ̀ kúrò nínú àjàgà, nítorí pé kíni ojú ọ̀run mà tẹ́yẹ fò láì farakanra. Olórí DSS, ẹ̀yin tẹ́ wá tẹ́ kàn wá gbé, ẹ mà yé ṣe, ẹ mà ń pè wá níjà, ẹ mà ń pè wá níjà. Mo wá ń rọ gbogbo ọmọ ìbílẹ̀ káàárọ̀ oòjíire wípé tá a bá rí DSS tán bá wá tán láwọn fẹ́ arrest ẹnìkan, ẹ pariwo wípé wọ́n fẹ́ wá jí ni gbé o, gbogbo ìlú o, ẹ gbà wá o, ẹ má jẹ́ kán máa mú yín bí ìgbà tí pàkúté dékudéku tó máa ń méku. Nítorí pé àti ẹ̀wá mẹni tó jọ́lọ́pàá, àmẹni tó kì í ṣe ọlọ́pàá nílùú ajínigbé, lórílẹ̀‐èdè ajínigbé tẹ́ ń pè ní Nàìjíríà. Ṣùgbọ́n a mọ̀ pé ẹ̀yin DSS, ẹ̀yin lẹ ṣiṣẹ́ yìí. Ọ̀run sọ bẹ́ẹ̀, ó lẹ́yìn DSS ni. Ṣẹ́yìn ló dẹ̀ wá kàn? Níbo ló ní Awíkonko ti jẹ́ ìpalára fún yín? Ṣé pé kẹ́ ẹ ṣe kó dáa? Ṣebí kó dáa lẹ sọ fún wa wípé ẹ máa ṣe nígbà tá ń yàn yín sípò? Ẹ wá débẹ̀ tán, ẹnu ò wá ká yín, ẹnu ọ̀run á ká yín o, ọwọ́ ọ̀run á bà yín. Ṣé ẹ mọ̀ wípé ọwọ́ Ọlọ́run ó mà gùn ju itan ẹ̀ lọ, ó mà gùn ju ẹsẹ̀ ẹ̀ lọ? Ọwọ́ Ọlọ́run mà gùn ju ẹsẹ̀ Ọlọ́run lọ. Kò mọ̀ sẹ́ni tí ò lè mú lórí àga tó wà, lórí ìjòkó tó wà, níbi ìdájọ́ ayé àti ti ọ̀run tó wà. Kò sí ẹni tọ́lọ́run ò lè mú o. Ẹ sì ti kó sí páńpẹ́ àti àjàgà Ọlọ́run. Mo tún ń rọ̀ yín, ẹ̀yin tẹ́ wà nílẹ̀ káàárọ̀ oòjíire, tá a bá ti rí ọlọ́pàá tán bá láwọn fẹ́ mú ẹnì kankan, tá fẹ́ gbé ẹnì kankan láàárín yín, ẹ má jẹ́ kó máa ṣeé ṣe fún wọn. Ẹ má jẹ́ kó máa ṣeé ṣe fún wọn. N tó bá máa dà ló máa dà. Àwa Yorùbá ti bẹ̀rù jù. Kí ló dé? Wọ́n ní pé mi ò fẹ́ kú, kò kì í jẹ́ oyè ìdílé bàbá rẹ̀. Ṣé ẹnu la ní níbi bí àwọn tí ajàkàrà tá a lè sọ dógún pé tó bá máa lè dìjà kó dìjà, tó bá máa lè dógún kó dógún? Àbí èwo kí ló wá dé tá a wà nílùú tìlú ò ṣeé gbé? Ẹ̀yin ọba, ẹ dìde sọ̀rọ̀ yìí o, torí ẹ mọ̀ sí, ẹ mọ̀ sí o, torí ẹ̀yin lẹ súnmọ́ wa jù nínú àwọn tó ń fìyà jẹ wá. Ẹ dìde. A ti gbọ́ wípé kábíyèsí Ọọ̀ni Ifẹ̀ pé wọ́n ń gbé ìgbésẹ̀. Ẹ mo dẹ̀ fẹ́ kí ìgbésẹ̀ yẹn kó já sí rere o. Kò gbúdọ̀ pẹ́, kò gbúdọ̀ jìnnà. Ẹ̀yin ọba, Aláàfin Ọ̀yọ́, ẹ dìde o. Tí àwa mẹ̀kúnnù, tí àwa mẹ̀kúnnù leléyìí, ó ti kàn wá gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n, wọ́n ń pè wá níjà o. Ẹ̀yin lẹ máa ń sọ fún aráàlú pé ẹ ká má jà, ká má ṣe o, tá ń gbọ́rọ̀ sí yín lẹ́nu o. Kò burú o, kò bàjẹ́ o. Nígbà tí ẹ bá sún wa, tá a bá kan ògiri, ẹ̀yin náà ẹ gbélé gbọ́, ẹ gbélé gbọ́ o. Ṣebí ẹ sì ń mú nìkan ní méjì. Nígbà tá a bá ń kó 500 tá ara wa jọ pé àtìmọ́lé àfẹ́wọ́ ẹ ní ẹ tí kò sí.